Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Bọ́n ṣe wà yẹn, brother mi ni mo mọ̀ ìyàwó wọn, ọmọ everything ìyàwó wọn. Ìyàwó wọn gan mọ̀ pé Àjíkẹ́ Dúpẹ́ yìí ó lágbára, ó ra fi wálẹ̀ ní pé ẹ ṣàmọ̀ yanjú ara yín. Ṣé mọ̀? Àmì o, àmì o. Ṣé mọ̀ pa erùgbà tí mo ní crisis wà yẹn, kó má sírú president mi, kó má sí secretary mi náà wà ní Indianapolis, kó má sírú àwọn yẹn, àwọn tí mò ń sọ yìí, wọ́n dìde ogun tán tì mí ni o, láì ṣẹ̀ wọ́n, láì rò wọ́n. Ogun tó le gidi ni o. President mi ni wọ́n lè witness kó mò ń sọ lẹ́yìn kó kàn dàbí ẹni pé bóyá mò ń sọ̀rọ̀, àwọn lè witness. Ṣe yẹn báyìí, wọ́n pè wọ́n ní sẹ́kọ̀ president mi ni pé àwọn máa ṣe gbá kan, àwọn máa ṣàwo, àwọn ó ṣe láì ṣẹ̀ wọ́n.
Wọ́n dá gbogbo ẹ̀rú ni.
Kí ni ṣé yẹn báyìí? Láì gbàtà ẹgbẹ́ bọ bẹ́ẹ̀ lọ bẹ̀yìn tẹ́ lọ bá ọmọ tó jẹ́ pa mi láti wọlé sí wa lára tẹ́lẹ̀, máa lọ ọmọ yẹn against wa, ẹ máa double owó oṣù ẹ̀. Ẹ̀yìn imagine láwọn tájọ pera wa lọ́rẹ̀ẹ́.
Náwó sí tí ì ṣe pàǹgbà kankan bẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni o. Ṣé yẹn yín báyìí sí ẹ̀yin dẹ̀ dìde láti bà nǹkan yẹn jẹ́ because wọn expect ibi tí kinní yẹn dé. Bí eré bí eré náà pé wọn ò mọ̀ pé kinní yẹn lè dé level yẹn, wọn ò mọ̀ pé Àjíkẹ́ lè dé level yẹn.
Àwọn obìnrin náà ni o, àwọn obìnrin máa ń lówó ara wọn, èmi ò rírú ẹ̀ rí o.
Ọlọ́run, president ni wọ́n lè sọ. Àní ẹbí wọn, ọ̀rọ̀ yóò ní mínì pé kí lẹ́ni yìí ṣe fún yín sẹ́ kò ní mínì. Wọ́n dìde tán ni o.
Wọ́n fi FBI gbájìkẹ́.
Wọ́n náà máa fẹ́ gbé ọ̀rọ̀ lọ́kùnkùn sẹ́ kí mi sọ lẹ́ẹ̀kan gbogbo etí náà ò fi dáa nìyẹn, yóò fi kí n parọ́ nìyẹn. Bẹ́ẹ̀ ni o. Sórí burúkú mà ní.
Mo ní kíni.
Lórí kíni, kí ló ṣe? Àbí Ọlọ́run, èmi ò rí ẹ̀ rí o. Wọ́n wá ń pe Ọlọ́run ní jẹ́ kẹ́ irú ogun tí mò ń sọ yìí o. Ọlọ́run kàn ṣe mí léèyàn kan tó lọ́kàn ni o. Ní tí mò ń sọ yẹn, ó lè bring èèyàn down. Ọlọ́run bá ń gbọ́. Wọ́n wá ń pe ọmọ ẹgbẹ́ lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n wá ń pè wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ mọ̀ bá ṣe mọ́ o, kinní kan báyìí ni o, ìgbà wo ń lórí yín ni o, ó ṣe gbá. Wọ́n wá ń pè wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan.
Burúkú mà ní.
Àlọ́ làwọn máa bẹ ẹgbẹ́ yẹn jẹ́, àwọn máa make sure pé àwọn bẹ ẹgbẹ́ yẹn jẹ́, àwọn máa make sure pé àwọn fọ níṣẹ́. Ọlọ́run, ibi president rèé, ẹ wò ẹ báwọn rèé, àwọn gangan pé àwọn ó pè wọ́n náà.
Nígbà mo dé pàdé tí mo dé meeting
Ẹbí nǹkan tá ẹ̀ ṣe lẹ̀ ń sọ fún wa tí mo ti wá tó ń dún tànà fẹ́ Ẹ̀ ń sọ̀rọ̀ nípa dáadáa
Tí mo dé meeting báyìí, mo fọ́ gbogbo ẹ̀ mọ́ wọn lórí ni. Oníkálukú wọn wọ́ lọ ayọ̀ wọn dànù straight away.
Fúnra wọn náà jẹ, fúnra wọn náà yọra wọn.
Wọ́n yọ dànù.
Fúnra wọn náà yọra wọn.
Wọn ò lè dúró mọ́ náà. Wọn ò lè dúró mọ́ náà.
Àná tún wá ń lọ, wọ́n tún wá lọ mú member, wọ́n tún mú member míì dání káwọn tún jọ lọ ra ilẹ̀ yẹn, káwọn tún lọ ṣe kinní yẹn.
Àní wọ́n tún ta.
Ẹni yẹn ní à, òun náà pè wọ́n o.
Wọ́n ní president àjẹkìjà, wọ́n ní ẹ̀ wọ́n bá nǹkan jẹ́, wọ́n bá nǹkan jẹ́, wọ́n ṣe kiri kan, wọ́n ṣe kiri kan. Àjíkẹ́ kọ́ lísì sí wọn. Àsáwọ̀ gan lọ lọ́tẹ̀. Àwọn tá à ń wò wọ́n. Èmi wá sọ fún sẹ́kìtì pé wá, ẹ wá bàbá. Tí ẹgbẹ́ ìbábàjà jẹ́ ọ̀sán wa lẹ́nu ni o. Yóò lẹ́yìn ọkùnrin lẹ́bẹ̀ẹ́ gbẹ̀yà. Ó ní ẹjẹ́ jẹ́ àní sùúrù. Pápára mi. Pàṣírí wọn á tú. Àṣírí tú. Àwọn tó súnmọ́ Àjíkẹ́ gangan ni.
Close friend, ọ̀rẹ́ ni mò ń sọ fún yín o. Ọ̀rẹ́ kò rí kò sùn ni mò ń sọ fún yín o. Ọlọ́run bá ń gbọ́.
Àwọn tó súnmọ́ Àjíkẹ́ ni o.
Ọlọ́run fẹ́ tó àṣírí wọn
Pé tó bá ń ṣe olè ilé títa ò lè
Ẹ gbà bó sọ fún yín. Ṣé wọ́n láwọn àwọn tinú ilé yẹn, wọ́n wá mú tìta, wọ́n wá so pọ̀ mọ́ tìta, wọ́n wá dúró.
Ṣé wọ́n níwà tí wọ́n wù yẹn lọ́wọ́ á jẹ́ kẹ́gbẹ́ ó strong sí?
Ṣé nígbà tó wá wù yẹn, everybody wá ríran rí wọn. Ẹgbẹ́ wa ti strong sí débi pé ṣé wá rí tension yẹn ti wá fẹ́ pa wọ́n. Wọ́n wá tẹ́ bá ẹlòmíì ti korí lásán, ẹlòmíì ti gbẹ, wọ́n ti korí.
Pé tó bá jẹ́ pé àwọn fúnra wọn ò nínú kan ni, inú kan yẹn, inú kan táwọn fúnra wọn lò ló gbé wọn débi tí wọ́n dé.
Ṣé ẹ rí ẹni tí ò bá understand, ẹ jẹ́ kí n sọ fún yín, èmi tí ń bá Àjíkẹ́ ṣe díẹ̀, ó tó bí ọdún 3. Tájìkẹ́ bá ń sọ̀rọ̀, Àjíkẹ́ máa ń sọ tinú ẹ̀ ní. Àjíkẹ́ ìṣèyàn burúkú. Àjíkẹ́ ẹ̀ nǹkan tó bá máa ń sọ tinú ẹ̀ kì í ní ìyàn sínú. Tí ó da gbogbo ẹ̀ tinú bá ń bá Àjíkẹ́, yóò da gbogbo ẹ̀ lẹ́ẹ̀ni gbòrògbòrògbòrò. Èmi á sọ mo ní ẹ̀ sá mọ wòrí ẹ̀ rí láàrin 5 minutes. Ìfẹ́ yẹn bí èmi Àjíkẹ́ ó padà wálé.
Bí life tèmi ṣe rí nìyẹn.
Yóò sọ̀rọ̀ tinú ẹ̀ mọ́tà Àjíkẹ́ bá ti sọ tinú ẹ̀, ó ti sọ nìyẹn, ẹjẹ́ ọ̀sọ́. Ìjọ tí ẹ lájìkẹ́ lọ sépè, mo lèmi mo ní kájìkẹ́ lọ sépè. Kọ́ lọ.
Nígbà Tí Adẹ́gbẹ́lẹ̀ recently lélẹ́yìí o, recently lélẹ́yìí o. Adẹ́gbẹ́múdẹ́gbẹ́lẹ̀ mò ń kẹ́gbẹ́ bọ̀ láti yọ ọdún yìí. Ìwọ kan wá wọnú ẹgbẹ́ mi wá, o wá connect mọ́ your state, o connect mọ́ Ògùn, o wá lọ gbogbo state yẹn, o fẹ́ ṣe nǹkan, o dẹ̀ wá ní diaspora. Èmi ṣe èmi ò dẹ̀ mí yà nìkan máa bẹ́ẹ̀ lọ, kán máa bẹ́ẹ̀ lọ. Ṣé mọ̀ pé èèyàn méje ló kó kúrò nínú ẹgbẹ́ mi?
Oh my God, àwọn nìkan níbi tí.
Bẹ́ẹ̀ ni, ló bá lóun máa ṣe gbá kan fún wọn, òun máa ṣàwó kan fún wọn. Mo ṣàgbọ́rọ̀ yẹn, mo dẹ̀ mo wá ṣàṣàmẹ́sì dáadáa. Mo fi bá mo bá pe president, mo ní ìgbà yẹn wọ́n tún ní ẹ wá mú wèrè yín o, èmi ó sọ̀rọ̀ sílé, mo ṣe pé o. President ní kí ló ṣẹlẹ̀ báyìí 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 ló ṣẹlẹ̀. President ní ṣé mo sure? Mo ní mo ti confirm. Wọn ní ọ̀dà ẹ lọ ṣépè ń gbà náà. Ṣé tí mo bọ́ lé báyìí, ẹ gbogbo ilé, mo kí yín o, ẹ káàárọ̀ o.
Alábọ̀dé lòun náà máa jẹ́.
Ẹ mọ gbọ́, mo bá ṣé tí mo bọ́ lé báyìí, gbogbo ilé o, kíní kan o, mo ní mo gbọ́ báyìí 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 o, wọ́n láwọn báyìí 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 tẹ̀lé àwọn báyìí báyìí lọ. Mo ní àdàbí tí báyìí wàhálà ni mo bá ṣe 3 years tí mo fi kẹ́gbẹ́ ìjókòó, ẹnìkan wá wá from nowhere. Ẹ wo nọ́mbà sá, àwọn méjì ló sáré bọ́ta. Ẹ ṣé gbà tí ẹ bá wá tí ẹ táwọn ò bá rí nǹkan benefit ẹ fáwọn lówó, mo lémi ò kò ní bára jọ aláàfẹ́ mọ help àwọn èèyàn sẹ́yìn wá owó táwa dá sẹ́yìn ní ká mọ kó fún ẹ̀yin tẹ̀ sí sọ ara fóònù fún kan nù yín, àyẹ̀wò àìkọ́lẹ́wọ̀ àbúrò òun lásìlẹ̀tì ta fún lówó nù yín. Ṣé ẹ̀yin la fẹ́ owó tá a bá ń dá lé ẹ̀yin ní ká mọ? Èmi ò mọ̀ kó ń bára níyìn, èmi ò kó bára jọ o. A ní charity, àwọn tí ò bá ní níta la fẹ́ ṣe fún, níta la akẹ́gbẹ́jọ fún nìyẹn.
Gbogbo wọn sáré pè mí ní, Mo ti ṣe pé mo ní mo lẹ́mi náà, mo ní kájìkẹ́ ó ṣe pé wọ́n ní mo ní yẹ, mo ní nǹkan báyìí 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 báyìí, wọ́n ní àwọn ọmọ.
Ẹ wo, ọkọ̀ president. Àwọn ọmọ.
Mo lè explain fún yín dáadáa.
Ṣé mọ̀?
Àjíkẹ́ sọ pé wọ́n pè mí pé wọ́n lọ́ọ́ pa Àjíkẹ́ àwọn ọmọdé.
Ẹ wá ẹ̀ṣẹ̀ woman táwọn sọ ń sìn, ṣe mọ̀ pé ṣé wọ́n mọ̀ pé lára àwọn tó wá wà nù ilé tó jẹ́ olórí, tó jẹ́ coordinator, ṣe mọ̀ pé ara wọn náà ẹni ibi ni wọ́n. Woman yẹn padà wá ń tó àṣírí pé òun ẹ àwọn náà sọ pé àwọn fẹ́ join òun o. Mo àwọn kí ló tẹ̀yìn ò sọ tó yí sí bẹ́ẹ̀ ni.
Experience téèyàn bá ní ṣe leadership experience. Ṣe Experience.
Alábọ̀dé ni.
Ẹ mọ tẹ́mi fi mú wọn leadership experience. Èmi sòṣèlú dáadáa, ó dẹ̀ yé mi, kò sí ọ̀tẹ̀tẹ̀, kò sí ọ̀tẹ̀tẹ̀ fẹ́ tẹ̀ tí ò yẹrù wa. Secretary wa dẹ̀ ní alákọ̀wé lòun.
Alákọ̀wé lòun, bàbá sójà.
A ti mọ̀. Secretary ó sọ fún mi pé wá, mo ní ẹwọ́ official lẹ́yìn èmi. Kò sí game tí wọ́n fẹ́ play tí mi ò mọ̀. Ẹ jẹ́ ká wọ́n máa jí kẹ́ fà. Nígbà wọn bá mo lè fi máa pè wọ́n bá ti pè máa dà. Mo lè mi lọ lájìkẹ́ ó ṣe pé mo ní à. Kí ló ní mo ṣe à? Mo ní tí yóò bá ṣe pè lẹ́yìn ẹ̀ ní jáde. Èpè ẹ bá jẹ́ máa ti ṣe pè ẹ tára bá ta yọ jáde. Pé òun lòún ṣe pé kí wọ́n ní ẹ mo ní rárá o. Ẹ jẹ́ ká jìkẹ́ ó ṣe. Gbogbo wọn wà sí ni.
Ẹni tó bá wùwà ìpele
Ó lè pé máa mú náà, tó bá wù pé pé o lè mú ẹ náà.
Ṣé rí, ẹ jẹ́ kí n sọ fún ẹmọ tí ó ń pè lọ́rẹ̀ sáwọn àtàjìkẹ́ ọ̀jà ni àti sẹ́kìtì. Tájìkẹ́ ni mi ò sẹ́ẹ̀fù láàrin yìí o. Ẹ fẹ́ pọ̀ mi kí là á ṣe fún àbẹ́ ìwà gbà mí. Mi ò sẹ́ẹ̀fù láàrin yìí o. Ó ní
Ọ̀rọ̀ ti gbẹ́jú, ó máa kó gbogbo yín pọ̀ ní
Ẹ ò fẹ́ mi, èmi ò kì í dákẹ́. Tó bá ṣẹlẹ̀ báyìí, máa ti pariwo, ó ti tán nìyẹn.
Wọ́n á gbé sẹ́kìtì, mo ní ẹ̀ wá gbà wá lọ́wọ́ àti àbá àjíkẹ́ mà ló wò sẹ́ẹ̀fù láàrin sáfà á pa àjíkẹ́ abẹ́ ìwà gbà mí. Kí là á ṣe?
Pé silent.
Mo lájìkẹ́ ti.
Ah, my sister, tá a bá dákẹ́, ṣé gbogbo kọ́kọ́ lèèyàn máa ń dákẹ́ tí o náà máa dákẹ́ o.
Kò dákẹ́, máa dákẹ́.
Gbogbo kankan lè dákẹ́ fún un.
Ṣe rí níbi 2 years ago, a ní problem gan. Ìgbà yẹn máa ní ká má sọ̀rọ̀, ká má sọ̀rọ̀, president rèé.
Ká má sọ̀rọ̀, ká má sọ̀rọ̀, ká má ṣe kí àtàmọ́ ní sùúrù. Olórí èyí máa ní sùúrù ní kì í sọ̀rọ̀. Wọ́n dẹ̀ fẹ́ gbẹgbẹ́jọ́ mọ́ ọ lórí.
Ó lè bá bàjẹ́.
Nígbà tí a bẹ̀rẹ̀ sí í kí fún wọn báyìí, tá a bẹ̀rẹ̀ sí í bò wọ́n, ẹgbẹ́ tó padà ní.
Báwo ni pàtàkì?
Tá a bẹ̀rẹ̀ sí í halẹ̀ pé ẹni tó ìjọ kan mo sọ pé mo ní ẹni tí ó bá fẹ́ ṣẹgbẹ́ kó kúrò bẹ́ẹ̀. Iye tẹ́ ẹ bá ti dá ní monthly due gan, mo ní màá dá padà. Ẹ máa lọ, mo ní mi ò sọ pé màá dá padà, mo ní màá fowó ara mi dá padà. Ẹ kú ònú ẹgbẹ́ sẹ́rí oníkálukú sí ìta ẹ̀. Àṣé.
Àṣé gentleness ò ṣe àjẹ́ kò sẹ́gbẹ́. Ṣe rí sìn, òun kálukú serious ní bí nǹkan mi báyìí, bí life ṣe wà nìyẹn. Ṣé láyé bá níyẹn dákẹ́dákẹ́, ṣe rí wọ́n máa bẹ́rì onítọ̀, wọ́n máa pààyàn dànù ni. Ayé adé wọ́n á finish onítọ̀, ayé onítọ̀ dẹ̀, ayé onítọ̀ ó tán síbẹ̀ nìyẹn. Bọ̀ tó bá ti mọ ibi tó ń lọ, tó mọ nǹkan tó gbé dání, tó dẹ̀ dẹ́ lójú pé this is what you are, this is where you are going, gbàgbé, máa bá ti tiẹ̀ lọ.
Ẹgbẹ́ wa ti jìnnà convention wa lẹ́yìn ọdún Dallas là ń lọ.
Dallas là ń lọ báyìí, máa rí tá a máa gbalé, a máa gbalé, tá a máa gba gbogbo ẹ̀, táwọn èèyàn máa wá láti Canada, wá láti gbogbo ẹ̀. A ní member ní Canada and US, a máa ṣe papọ̀ ni. Yes, àwọn aláṣìá náà wá láti Canada wá gbogbo ẹ̀, bẹ́ẹ̀ ni.
Philadelphia láti ṣàkọ́kọ́.
Philadelphia la fi kọ́kọ́ ṣe first one.
Máa wá láti Cairo.
Kò sí wàhálà, lágbára Ọlọ́run ṣe gbogbo ẹ̀ ní rọrùn.
Kò sí wàhálà. So Ọlọ́run ò ní bàjẹ́. So bí yẹn ṣe jẹ́ nìyẹn jọ sórí kò síbi tí àti kíkádì alẹ́ o. Ẹni tẹ́ ẹ bá fẹ́ràn jù, ó lè jóun ló máa padà ṣẹ̀yìn o. Irú woman tí mo sọ pé kọ́ ọ̀hún ọmọ ẹgbẹ́ mi lọ, ẹni tó tí mo like torí pé wà ní diaspora, mo like woman yẹn, bó dẹ̀ ṣe máa ń ṣe sí wa, mi ì mọ̀ gbà tí kíní yẹn ṣẹlẹ̀, ó dùn mí gan.
Ará Dublin.
Bẹ́ẹ̀ ni òye yín, ó dẹ̀ dùn mí gan. So ẹ lè expect pé nìkan bí tẹ́ ẹ fi wọ́n sí, kẹ́ má bá wọn bẹ̀. Ẹ má jẹ́ kó bug yín, ẹ má jẹ́ kó fún yín ní headache. Ẹ try kẹ́ ẹ jẹ́ alágbára. Nígbà táwọn yẹn gbére wèrè wọn wá, wàhálà yẹn pọ̀ débi pé alẹ́ tó close mọ́ mi, wọ́n lè ní mo ti sọ̀rọ̀ àti mo ti sọ̀rọ̀ rẹ̀ fáwọn kinní kan, just to pull me down, just to láti mú yàn wálẹ̀. Kò sára tí wọn ò dá tán o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Wọ́n pèèyàn Nàìjíríà, wọ́n pèèyàn lẹ́ gbogbo tó mọ̀ mí pátá wọ́n ń pè ah, ó ti rojọ́ yín fáwọn, ó sọ̀rọ̀ yín kinní kan fáwọn. I'm telling you, ilé àbá tún pè mí, mọ̀ ní mi àní kan sọ tí mo bá sọ fún wọn tó ti yín báyìí sìn. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, gbé mi borí problem yẹn. Àwọn wádà lẹ́nìí, àwọn náà ń ṣe bí ẹran mèsòrò káàkiri nítorí pé kò sá ó wá ń wọ́nà kiri, kò sí peace fún wọn mọ́.
Wọ́n ń wọ́nà bí
Tó ti yé wa? Torí pé èmi ò dẹ̀ lónú méjì. This àwọn tó yẹ pé ìkan nínú wọn, owó mi ló fi wọ plane wọ́ọ̀lù yìí. Social media ni mo wà yìí, owó mi ni mo fi ra ticket, ra plane nígbà tí ò sí hope kankan fún mọ́ wá sínú ìlú yìí. Wọ́n dẹ̀ tí wọ́n lóore pé aṣiwèrè gbàgbé. Bẹ́ẹ̀ ni àwọn wá dà ń sìn báyìí.
Ẹ ra ticket Amẹ́ríkà sẹ́yìn ò mọ iye millions of naira.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín láyé ìgbà yẹn, orí pé aṣèré gbàgbé. Bẹ́ẹ̀ mo sọ fún yín, wọ́n sọ pé ẹni tó bá mọ̀ yín.
Orí ni gbogbo nǹkan.
Ṣé rí?
Ìjà àwọn ọmọ sórí Àjìkẹ́, wọn ò mọ sórí Àjìkẹ́ láti lè wà kó sọ́ọ̀gù.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, wọn ò fẹ́ mọ̀.
Ní tó ṣẹlẹ̀ ní ìlara pé aṣọ nìkan.
Ṣé ṣe báyìí? Ṣé rí, tẹ́ bá ti wá dé level kan, tẹ́ bá ti dé level kan, ó máa jẹ́ problem fáwọn kan o. Wọ́n lè ní à ṣe báwọn àwọn ọmọ sórí àwọn jọ bẹ̀rẹ̀ nínà ó tẹ́ bá ti tàṣọ lẹ́ẹ̀kan nìyẹn.
Nǹkan tá a sọ lẹ́ẹ̀kan.
Ẹ máa expect ẹ, tẹ́ ẹ bá ti dé level kan, àwọn kan máa gbógun tì yín o, láwọn tó close mọ́ yín gangan ni o.
Ẹgbẹ́ wọn míì gan máa ń sá tó bá ti di pé ẹjọ́ jẹyẹ, ẹjọ́ ṣe gbogbo ẹ̀ o, àsìkò tẹ wá di pé wá mèkẹ́, wọ́n wá sá, wọ́n sá sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni nà.
Torí pé wọn ò lè kọ́ tó lọ.
Àwọn tó bá sá sẹ́yìn yẹn.
Kò dẹ̀ lè bá ọ̀dà fún yín.
Ní tó ṣẹlẹ̀ nìyẹn, àwọn yóò fẹ́ buy down, ẹ ti get ẹ̀.
Wọ́n bẹ̀rẹ̀ sí dìtẹ̀ ni.
Ipe ìgbà tó wá di pé àwọn táwọn jọ jìyà, táwọn pé wọ́n jọ ṣe kinní gbà, ìgbà tó wá lówó, everybody wọ́n dẹ̀ sá sẹ́yìn.
Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Jẹ́rí wọn ò lè bá kíláàsì torí pé Wọn ò lè bá kíláàsì yín.
Wọn ẹ God bless you, sir.
Wọn ò lè dé level yín. Wọ́n á sá sẹ́yìn ni.
Bẹ́ẹ̀ ni, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣé wàá ráwọn tí ò bá wá sá sẹ́yìn yẹn, àwọn tó máa, àwọn náà máa rojọ́ yín kiri.
Ẹ jẹ́ kí n sọ kíkà fún yín. Ṣẹ́rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn náà máa ronú. Ṣẹ́rí Ọlọ́run mọ̀ ṣe wá lọ́sì. Ṣẹ́rí tẹ́lẹ̀ ọ̀bà lówó lèèyàn máa ronú bí olòṣì. Ṣẹ́rí tí wọ́n bá ní olówó ní bolówó ṣe, mo ṣe realize ẹ̀ níta ni. Ṣẹ́rí ẹ̀dẹ̀mọ́ tó máa ń fà á, kì í ṣe pé olówó ní bolówó ṣe ìrísẹ̀. Ẹ jẹ́ n sọ fún àtìkà fún yín. Ẹnìkan lè sọ fún pé òun nídìí kó ní ká fẹ́ ra nǹkan kan. Kẹ́nyà èló wọn ń ta kí ni ẹ 200,000, kẹ́yìn òkú lẹ̀ kó gbà. Báwo lẹ́ ṣe ra nǹkan 200,000? Ẹ ò kú ní kí ni ojú 20,000 lọ. Ah, ẹ lè ra ní 20,000, but level, for example, mo fẹ́ gba hotel, mo ní mo fẹ́ lọ tí mo ń sọ ń pa pé ìtẹ̀yẹ̀ fi yan yàtọ̀ nìyẹn. Gba mo fẹ́ lọ Nàìjà ní ẹ̀gbọ́n wọn ní kí ọ̀rẹ́ mi kó gbá mi gba kíní àwọn pé màá di ẹ̀dín sí kò kí n tó lọ sí Ìbàdàn. Mo wá gba hotel.
Ìsáré wálé, ẹ ṣé o.
Lagos Airport Hotel. Mo ní mo fẹ́ gba hotel yẹn, wọ́n ní 100,000 per.
Ìyálóde, thank you. Ìyálóde ń kí yín o, president.
Ló bá ní à, owó yẹn ti pọ̀ jù, owó yẹn ti pọ̀ jù. À, báwo lẹ́sẹ̀ máa bá dúró owó ń gbà? Ṣe é mọ̀ pé irú yẹn à lè pẹ́ kájọ rìn, torí pé ojú tí ó máa fi wò mí ni pé ojú pé mò ń oppress òun.
Bẹ́ẹ̀ni.
Poverty mentality.
Ẹ ọ̀nà torí mi dẹ̀ mo mọ̀ pé mo ti jẹ̀yà lu èbó.
Ẹ̀hẹ́n, tí mo dẹ̀ mọ̀ pé yẹ kí n gbádùn owó mi.
Wọ́n tó kó tension bò mí nígbàdàn tí mo bí tiẹ̀ kọ́ sọ̀rọ̀ bí ìjọ 3.
Yóò tiẹ̀ máa wò pé ẹ̀ ṣe kórú owó yẹn, ẹ̀ kórú owó yẹn fóun, ẹ fi owó yẹn gbòtẹ́ẹ̀lì.
Ẹ ti ọ̀nẹ́ta tí mò ń sọ nìyẹn. Ẹ wàá rí i pé ìrònú tẹ̀yìn ń rò, tẹ́ bá ń ronú millions, òun ò máa ronú náírà. Ẹ wàá rí i pé ọ̀rọ̀ yóò bára mu, yóò wá dàbí pé ẹ wá ń hàn.
Sùúrù ẹ̀yẹn ẹ̀ lè jọ ṣe, èèyàn máa ní problem pẹ̀lú àwọn bẹ́ẹ̀.
Yóò ní ìgbéraga lẹ́ni. Ẹ ọ̀nẹ́ta tẹ́ bá advice ẹ̀, yóò ní ìgbéraga pé ẹ rí ìgbéraga rẹ ti pọ̀ jù, torí pé level tẹ́ fi ń ronú. That is why ṣẹ́rí ẹjẹ́ sọ nígbà fún yín, tí ẹgbẹ́ rẹ bá move, wọ́n náà tètè move ni. Ṣe tí ẹ bá move dé level yẹn, wọ́n á já yàn sílẹ̀ o. Àwọn kan wà tí ò bá yàn sọ̀rọ̀ tẹ́lẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí bá yàn sọ̀rọ̀ padà. Mo ti ní àwọn kan tí ò bá mi sọ̀rọ̀ tẹ́lẹ̀, àfáàtì mo sọ fún yín o. Ọ̀ǹtí gba ọmọdé ìlú òyìnbó wọn tó ń bá mi sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ náà.
On the line.
Tó jẹ́ pé àwọn ọ̀rẹ́ tẹ̀mí help ní school.
Wọn ò bá mi, wọ́n kàn fún ẹgbẹ́ àtẹ́ bá ti dé, wọ́n rò pé èèyàn fẹ́ láì tọrọ jẹ, wọ́n rò pé fẹ́ tọrọ ni wò ní bá mi. Ọ̀ǹtí gbá mo dé tí ẹni pé mo settle down ní ẹbẹ̀ wà, àwọn kan ní káwọn pẹ́ wọ́n wá mi kiri lórí Facebook, wọ́n rí pé rí mi. Wọ́n á bẹ̀rẹ̀ sí communicate pẹ̀lú mi, àjọ di nǹkan kan náà nìyẹn. That is why tí ẹgbẹ́ ẹ bá move, wọn náà move ni o. Tó o bá move sókè, wọ́n á jáyọ̀ sẹ́yìn. O ò ní bẹ́gbẹ́gbẹ́, á wá dàbí pé èèyàn máa fi
Yes, ẹ dẹ̀ máa envy irú àwọn yẹn, ẹ máa bí envy, ẹ máa bínú.
Nílùú òyìnbó, ìyàwó tó feel inferior wà.
Sure.
Nílùú
Ṣe báwọn náà làwọn tá à ń sọ yìí.
Tí ó feel inferior, tẹ́gbẹ́ wọn bá move, ìwọ náà move now. Tó o bá move gbẹgbẹgbẹ, wọn jẹ ọ sílẹ̀. Torí bí ó ẹ wo tí irú bá Àjíkẹ́ sọ̀rọ̀ kan, ẹlẹ́ẹ̀ lọ Las Vegas.
Ó máa ń ní problem.
Sure now.
Ẹlẹ́ẹ̀ lọ sí kí lorúkọ ẹ̀, ẹ lọ sí Texas, ẹ lọ Las Vegas, tẹlomi ìbá gbóhùn ni, ah, irú rádaràda nu, waste of money nù. Lójú ẹlòmíì, ẹ waste owó ni.
Sister, ìmọ̀ ìpín tẹ́lòmíì bá fẹ́ dáná níbí báyìí, tó bá fẹ́ gbóúnjẹ wá pé kí wọ́n bá wọn ṣe oúnjẹ, wọ́n á dẹ̀ máa calculate owó Nàìjíríà sí owó wa.
Ní convention last year, nígbà tá a dáwọ́ kìíní tán, ẹlòmíì ní convention last year, nígbà tá a dáwọ́ kìíní tán, a dá 300 hundred. Owó tí mo fi wọ plane tó padà, mo ní over $1,000. Lójú ẹlòmíì, ó ṣe jókòó bó ṣe pé ká owó ń ti pọ̀ jù lójú ẹ, mo lọ gbá lọ́jọ́ ọjọ́ 3.
Èèyàn lọ enjoy life ẹ̀ ni.
Ṣé máa para mi ni? Àbí máa ṣe wàá máa jẹ́ èmi náà wà ní jèrè kankan? Torí èrè kan tí mo rò pé mo lè jẹ nìyẹn. Ìyókù à ń pè fáwọn èèyàn nínú àwọn. Definitely, ṣẹ́rí tẹ́ ẹ bá ń ṣe fún àwọn tí ó bá tí ò bá ní, yóò dàbí pé ẹ kàn nánà kùnà, bíi pé ẹ wàá fàdúró owó ń ṣe kinní kan. Àlẹ́ lómi máa ń ṣí wo Amẹ́ríkà sí Nàìjíríà tó bá fẹ́ ro mi ò gbọ́rú ẹ̀. Kéèyàn máa sí owó Nàìjíríà, kó máa sí owó Amẹ́ríkà sí owó Nàìjíríà tó bá fẹ́ ro oúnjẹ, kó máa ní ẹyẹ báyìí ní ọ̀jẹ̀ Nàìjíríà.
Náà ni mo sọ fún wọ́n máa ń calculate owó Nàìjíríà tó owó wa, ṣó possible ni?
Mi ò rí irú ẹ̀ rí tèmi.
Ṣé o lè jẹ owó ni wá ní àwọn sáré calculate ẹ̀? Kí ni ẹ̀ máa ń gbé mi inú ní pé ṣé
God bless you. Tó máa dé party, wọ́n lọ máa ṣe hànà màmá mọ̀lá àmọ́lá wèrè àmọ́lá tí ò jiná, wọ́n lọ máa ṣe hànà hànà màmá mọ̀lá káàkiri.
Báwo lèyẹn ṣe máa ṣiṣẹ́ hours, ó ṣe iṣẹ́ 10 hours?
Bẹ́ẹ̀ ni o, ẹlòmíì ò ra oúnjẹ gidi kó sè é.
Ẹ sí yìí o, ní December last year, ọ̀rẹ́ mi kankan tó kọ́kọ́ èyàn pẹ̀, mo kàn wó ọkàn tó pẹ̀, mo fẹ́ lọ dé ọjọ́ 3, mo ti lọ gbọ́ hòtẹ́ẹ̀lì. Mo kàkà lọ gbọ́ hòtẹ́ẹ̀lì, kì í ṣe pé fún kan, mo kàn wọ́n mọ̀ lọ gbọ́ hòtẹ́ẹ̀lì, mo lè lọ ọjọ́ 3 ń bẹ̀.
Yes, ẹ ti ẹ̀ sùn, ọ̀rọ̀ ṣẹ́ yẹn máa kúrò ní brain yín.
Kì í ṣe pé mi ò nílé, mo nílé, ṣùgbọ́n mo pẹ́ mo kàn lọ gbọ́ hòtẹ́ẹ̀lì pé ẹ dúró náà, ó ṣe wá lè tó mọ̀ pa.
Ọmọ yín lọ́wọ́ wọ́n lè ní kó ṣìnà lẹ lọ ṣe.
Ọ̀bá àsọ pé ọ̀bá àní ṣìnà lẹ lọ ṣe, kò sí tó kẹ́ anybody.
Mo sọ ẹ wá mọ tó ṣẹlẹ̀, mo wá dúró bẹ̀, mo mọ̀ gbádùn ara mi o, mo wá ráyè kọ́, ó wá dàbí pé ilé, bíi pé mo wà lù mí. Ẹ wá kì í ṣe pé mi ò.
Ṣé ẹrẹ́ tí ò bá tẹ́ ẹ̀ bá tí ì try ẹ̀ rí, ẹ kàn try lọ́jọ́ kan, ẹ kàn lọ, ẹ kàn kúrò nílé, ẹ gbé báàgì yín, kẹ́ wá lọ hòtẹ́ẹ̀lì.
Mi ò gbé obìnrin lọ, mi ò gbé kankan lọ, fún àti mo sọ fún yín o, mo kàn lọ ní.
Ṣe rí, ó máa dàbí ẹni pé wà ní wọ́ọ̀dù, bí ẹ pé wà ní wọ́ọ̀dù míì.
New Jersey ni mo lọ.
Ọlọ́run.
Sister, ṣé ẹ Tí wọ́n lọ holiday ní summer kìíní yìí, ṣe pé wọ́n stupid, wọn mọ tí wọ́n ṣe ni?
New Jersey mo lọ.
Yes now.
Wọ́n bá lọ enjoy ara wọn.
Àní ọ̀rẹ́ mi kan ló sí mi létí, kì í ṣe ọ̀rẹ́ bí àbúrò ni. Ó ní bọ́ ẹ̀jẹ̀ tó, ó ní ẹ̀jẹ̀, mo ní gbogbo fẹ́, mo ní tí n bá travel lọ Nàìjíríà, ó ní rárá, ó ní ẹ travel nílùú.
Thank you, thank you for that gift, thank you.
Mo ní, ó ní iṣẹ́ ẹ̀ nínú, ó ní iṣẹ́, ó ní mo tẹ́mi kan ṣe wò ni mo kàn mo ṣe gbogbo pé kí ó ní kí n lọ. Mo jáde ni. 3 days tí mo lò yẹn, ẹ wọ ara mi wá nà ní wá.
Ara yín á nà, ọpọlọ yín máa set.
Mo rí nǹkan mi, kì í ṣe gbogbo the same thing tí mò ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni mò ń ṣe. Because the same thing la máa ń repeat l'Amẹ́ríkà, the same thing ni tó ń ṣe every day.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́, iṣẹ́, iṣẹ́.
Fún kíní díẹ̀ o, I'm plus I know what I'm saying.
Ẹ jọ̀ọ́ o, ẹ jẹ́ ká máa relax ara wa o. Iṣẹ́ kọ́ lówó o, àní para wa dànù o. Ẹ jọ̀ọ́ o.
Ẹni ẹlẹ́ni ọba yàn náwó.
Ẹ jọ̀ọ́ o.
Láti ìgbà tó ti ń ṣiṣẹ́ ẹyọ kan, tó bá ti ṣe láti Monday to Thursday báyìí, ọkọ mi rọra bóyá kó máa jáde, á wà lé, máa ti ṣe pepper soup fún pepper soup ẹlẹ́ja tútù, máa ti ṣe fọ́kọ mi. Mo ti máa ra ẹ̀wà yóò máa
Ẹlẹ́mìí kan. Pepper soup ẹlẹ́mìí kan.
Ó máa mú láti Friday, láti Thursday. Bàbá bàbá.
Ọlọ́mọ yẹn kéèyàn
Ṣé ẹ mọ̀, ẹ jọ, ṣé ẹ mọ̀ pé ó máa ń jẹ́ kẹ́mi gùn un?
Ìjẹ́ mi ogún ni.
Ṣé mọ̀, àwa tá bá dẹ̀ jẹ́ single, táwa pé àwọn ìyàwó wa ò sí bí, àbọ́kọ wa ò sí bí, ẹ jẹ́ káwọn náà máa ṣe holiday lọ. Ṣé láwọn yẹn ló máa ń ṣiṣẹ́ jù? Ẹ máa gbọ́, àwọn tó bá jẹ́ single, àwọn náà máa ń ṣiṣẹ́ jù o, torí pé kò sọ́kan tó máa caution wọn.
Ẹ wọ́n kàn máa ṣiṣẹ́ àṣetá.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wà very very careful. Àwa tí yóò sọkọ wa ń bí, àwa tí yóò sì yàwó wa ń bí, àwa la máa ń ṣiṣẹ́ jù. Ẹ jẹ́ tẹ̀ wá ní comment section, ẹ jẹ́ ká check ara wa. Àní ká má ṣiṣẹ́. Iṣẹ́ tó bá ti kọjá, tẹ́ bá ti pàgbára yín ò gbé mọ́, ẹ jọ̀ọ́, ìwọ̀nba tágbára bá gbé, báyìí ṣe ọjọ́ 4 agbára bá gbé, ọjọ́ 4 yẹn sókè.
Sọ fún yàn, Àjíkẹ́, àwọn ìfẹ́ gbà.
Bẹ́ẹ̀ ẹ má ti mọ̀.
Sọ fún yàn bọ̀ torí pé ìfẹ́ gbà.
Orí á ti máa fọ́ yín unnecessarily, ara ti máa gbọ̀n, orí á máa fọ́ yín, ẹ máa ti mọ̀.
Ṣé ẹ tẹ́ bá ní láti 2 years compare nígbà tá a wá sí Philadelphia.
Yes sir.
Mo sọ kínní kan nínú ẹ̀, mo ní kí ló dé tí yàn bá jí láàárọ̀ kùkùtù, orí ọkàn máa fọ́.
Torí bá ẹ bèrè question yẹn pàtà ń ṣe health kìíní, ẹ bèrè question yẹn, òótọ́ ni.
Ẹ pé mo béèrè question yẹn.
Bẹ́ẹ̀ ni sir.
Mo wá rí àṣé kì í ṣe àìsàn kankan ò ṣe mí. Àṣé wàhálà ni.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe pé àìsàn kankan ṣe mí. Àṣé wàhálà ni. Nígbà tí mo fi second job lẹ̀ báyìí, ṣé ẹ̀dẹ̀ mọ̀ tẹ́lẹ̀?
Ẹ̀sọ́lẹ̀ pé ní tó bàjẹ́ fi ṣẹlẹ̀.
Ṣé rí normal iṣẹ́ ni mo dẹ̀ ń ṣe, mo lójú kòkòrò ni. Normal iṣẹ́ ni mo ń ṣe Monday to Friday, pé ẹ̀ lọ ọ́fíìsì ni. 7 to 3 mo máa ṣe Monday to Friday. Mo wọ́ ojú kòkòrò kiri. Mo bẹ̀rẹ̀ sí lọ fàṣẹ lẹ́sẹ̀ mi ó là máa gbọ̀n tí bá délé. Orí ò mọ̀ fọ́ mi lẹ́yìn. Níjọ́ tí mo fi ṣẹlẹ̀ wá 2 years ago tí mo bẹ̀rẹ̀ sí ṣe normal iṣẹ́ ni mo ṣẹ̀ wá rí pé àṣà láàfin wà lára mi. Orí ò fọ́ mi mọ́ gbogbo.
Ẹ̀hẹ̀, gbogbo ara gbígbọ̀n yẹn ti kúrò bẹ́ẹ̀.
Gbogbo ẹ lọ ibẹ̀, mo ti wá guess no pé ẹ́ kì í ṣe pé àìsàn kankan ṣe fúnra mi láìsàn ara mi.
Yes, àwa la ṣàkíyèsí ara wa. Ẹ jọ̀ọ́, gbogbo àwa oníṣẹ́ 4 16 hours, 16 hours, ọjọ́ 5, ọjọ́ 6, ẹ jẹ́ ká wà very careful o. Ẹ̀hẹ́n, ẹ jọ̀ọ́ o.
7 days a week. Iṣẹ́ ayé ni o.
Bẹ́ẹ̀ ni o, wọ́n lẹ́sùn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Téèyàn bá ń ṣiṣẹ́ ọjọ́ 4, tó bá ṣiṣẹ́ for
Iṣẹ́ ayé.
tó ṣiṣẹ́ for life, ó dáa o.
Ẹ má fààyè fàyè o. Ibi táyé ti ṣe yẹn, ibi tí ìtẹ́ ẹ̀ bá ń ṣe láyé máa ń ṣèyàn mọ́. I'm telling you, mo mọ̀ tí mo sọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, bó bá ṣòbò báyìí pa àlè lèèyàn bá mọ̀ yàn, àlè náà ni ó ṣe kú pa. Bó bá yẹ pé iṣẹ́ náà ni, iṣẹ́ náà ni ó ṣe kú. So ẹ jẹ́ ká check ara wa, ká dẹ̀ máa lọ holiday. Ẹ̀jọ̀, kò sí ọ̀kan tó wà ń bẹ̀. Ẹ lè jẹ́ kínú wa máa dùn síra wa, kínú wa dùn sọmọ nìkejì, má bínú ọmọ nìkejì. Ẹni táyọ̀ tiẹ̀ báyìí tí ìdí ayọ̀ tiwa náà máa dé, ó máa kárí gbogbo wa. Ẹ jẹ́ kó ẹjọ́, kò sẹ́ni tí ò ní ní ayọ̀ títí ẹ̀. Gbogbo àlá máa lọ́jọ́, àlá máa lọ́jọ́. Àtàdé wa ń diaspora, gbogbo tá a bá ti ń ṣiṣẹ́, ẹ jẹ́ ká máa wà friendly. Àwọn míì kàn máa kanra káàkiri ibi iṣẹ́, máa ṣe bí ẹni tó ń só pa wọn, kì í inú àwọn ò kì í dùn sọmọ nìkejì ń bi iṣẹ́ àbí ní church.
Frustration ló ń fa, Àjíkẹ́, kì í ṣẹjọ́ wọn o.
Ẹ dákúlà kí là ń fọ sí tara wa lé lórí? Ẹ dákun.
No, torí pé iṣẹ́ àṣejù náà mò ń sọ fún yín o. Tí Tí o bá ti stress ara ẹ̀ jù, tó ti exploit ara ẹ̀ jù, inú èyàn ò ní dùn o.
Òun ló fà á. So ẹ jọ.
Inú èyàn ò ní dùn o.
Ṣe yẹn ló máa kanra.
Inú èyàn ò ní dùn torí pé ó ṣiṣẹ́ láàárọ̀, ṣiṣẹ́ lọ́wọ́, ó ṣe gbogbo iṣẹ́. Ìròyìn burúkú lè rẹ̀ máa gbọ́ láti Nàìjíríà.
Tẹ bá gbọ́, tẹ bá rí ẹlòmíì báyìí, ojú wọn wá dàbí ojú arúgbó. Ẹ wá rẹ lómi wá dàbí ṣe ìgbà mìíràn tẹ̀yìn bá stress ọ̀tọ̀ ni, but ojú yóò gbọ́dọ̀ máa rí bẹ́ẹ̀ yẹn always.
Ẹ wò ó kàn, ẹ jẹ́ ń pa yín lẹ́rìn.
Ọjọ́ orí ẹ̀ lọ.
Àṣé ikùn tí ń yọ, àṣekùn ìyà ni. Ikùn mi ti better ní tí mo ti fit bàjẹ́, àṣekùn ìyà, àṣekùn títí àṣekùn ẹ̀kú ni. Ọlọ́run ẹ̀ ọmọ kan ẹ̀ kàn ló pé I'm telling you.
President, ẹ jẹ́ wá máa lọ lè. Wá máa lọ lè.
President náà wọ́n sọ̀rọ̀ gan-an.
No, real life la máa ń sọ ní. I'm telling you, later mo rí bá ikùn yìí ti ń lọ ọ̀lẹ̀, àṣekùn ìṣe pé kankan ṣe, àṣe pé àìfi ọkàn balẹ̀ ni. Àṣẹ ìfọkànbalẹ̀ ni. Ọ̀rọ̀ bá ẹ̀jẹ̀ irọ́ ni tí ọ̀pọ̀ ọkàn yẹn bá balẹ̀, èèyàn á fit. Fáàtì mo sọ ẹ̀. I'm talking from experience.
Gbogbo nǹkan equation máa balance. Ẹ dákun, ẹ jọ̀ọ́. Báyọ̀ kó lọ, á lọ sí ọ̀yẹ́ kó lọ. Gbẹ̀yìn bá lọ bí iṣẹ́, ẹ àmọ́ jẹun láago 11 lóru, ẹ mọ̀ jẹun láago 12 lóru, gbogbo ara ò wá ní settle.
Habit yẹn dé, tí n bá dé láti ibi iṣẹ́, tí má close 3, má ti dé bá by 4, 4, máa kọ́ sun round one. Round one kan sùn bíi 2 hours ní jẹ́, máa sun round one, máa kọ́ sun round one wọ bíi 7 tí bá ti jí bá ara ọ̀nà ni. Mo ti gbogbo mo ti gba reserve padà nìyẹn. Ah.
Kẹ́tọ́ wá tó sun talẹ́.
Mo máa ń jẹun. Èyí tó bá mú mi kọjá 6, mo máa mu omi mọ́jú ni.
Nígbà tí Àjíkẹ́ fi ń ṣiṣẹ́ night tí wọ́n pé kó tó di pé mọ́lá tásìkẹ́ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ night, tásìkẹ́ bá ń ṣe program láàárọ̀ báyìí, mo ti rí jọ́kọ̀ náà sọ fún yín pé Àjíkẹ́ ojú ìmọ̀ dàbí pé ah, sorry, ah.
Àwọn ẹ̀sọ́ wá ní báwo lójú àjì, báwo lójú ẹ̀ ṣe wá rí láàárọ̀ pẹ̀lú kò sí ìyàtọ̀ tó bójú tèmi.
Ojú ìmọ̀ dàbí pé ẹ máa máa relax, ẹ máa máa ṣe kí.
Abẹ́ kí ni kúṣì.
Àbẹ́ ti mú nǹkan. So ẹni pé mi ṣe ṣó wọn láàárọ̀ tó dà, mo ṣe máa ń ṣe ṣó lọ́sàn-án báyìí. Irú alẹ́ ìbáyìí mo ń lọ ibiṣẹ́ ni màá parí ṣó mi lálẹ́ ìbáyìí ẹ̀ bọ̀ àárọ̀ yẹn tí máa ṣe 16 hours, má kó ibiṣẹ́ ìmọ̀ tó wá ṣe ṣó, ojú mi á ti wá lẹ́rìí gan, ojú mi á wá tínrín.
Àjíkẹ́ wàhálà ìmọ̀ ti pọ̀ jù, ó mọ̀ hàn lójú Àjíkẹ́ àmọ́ rí ó kún lè pé.
So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀, ẹ jẹ́ ká check ara wa. Ojú òní tì wá o, àní kú fọ́tà yọ o.
Ẹ̀yin tẹ́ ẹ̀ rẹ́rìn yẹn, ẹ sanwó ẹ̀rín o.
Á ṣáàjì wọ̀nyí bóyá 1,000.
Ẹ sanwó ẹ̀rín.
Ẹ̀yin ilẹ̀ ń pa wá lẹ́rìn náà, Daddy.
Ẹ sanwó ẹ̀rín.
Mo ní pé kọ́ wá máa lọ ní wọn.
Mo ti rẹ́rìn tí mo wà ní.
Ẹja.
Ẹni tí mo ń hélì yín láti.
Àbẹ àbá, that is my president bá wà lórí platform, no dull moment pẹ̀lú president mi. Ẹ̀ lè dọ́ọ̀lù ẹ̀rẹ̀ ẹ̀rìn ta ni bẹ́ẹ̀ bá mẹ́rin rí ẹ̀bẹ̀ yín yín ta.
Ọlọ́run ní pa yín fún wa báyìí.
Àmì Ọlọ́run.
Ẹ̀gbọ́n.
Nípa wọn náà fún wọn.
Kò ní kò dẹ̀ nípa gbogbo yín náà fún wọn lágbára Ọlọ́run. President mi ò.
Platform wa máa ń dùn, platform wa máa ń dùn.
Ah, platform wa ń dùn o.
Kì í ṣe àìṣe fracas, àwọn ẹ̀ṣẹ̀ fracas platform wa.
Wọ̀ láti ìgbà ẹ̀mí mi sọ̀kọ́.
Àwọn ẹ̀ṣẹ̀ fracas lọ́dọ̀ wa, àwa máa ń sọ̀rọ̀ okun lè ní kò sẹ́ni tá a lè bú, kò sẹ́ni tá a lè sọ̀rọ̀ sí, kò sẹ́ni
Bẹ́ẹ̀ bá gbé wá, tó bá deserve káàbùn lọ́rọ̀, àwọn òbùn lọ́rọ̀, ṣùgbọ́n àní wà bias, àní ní ṣàbòsí, àní wà bias. Ìgbé àwùgbé wèrè wáyù kọ́lẹ̀ tí ní o, ọ̀fẹ́ nu wa, ọmọ Ìbàdàn la wa, Ìbàdàn.
Èmi tí mi ń sọmọ Ìbàdàn kan tó sọ ní ìbí kalẹ̀ síbẹ̀ kó bá ṣe.
Ẹ ẹ lè kọ́rọ̀ mọ́ wa létí aṣọ, àwa ń mèsì ọ̀rọ̀.
Tá a bá bú yín, á tún pè yín padà o.
Á tún padà kí n kẹ́ ẹ mọ́ bínú, bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn.
Padà á tún bẹ́ẹ̀ yín.
Pé ẹ mọ́ bínú, ọ̀rọ̀ tá a sọ bó ṣe kó rí nù, ẹ mọ́ fi ṣèbínú.
Á tún bẹ́ẹ̀ yín, á tún
Yes. So Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Ẹ ṣé gan ni. Ẹ jẹ́ ká sáré gbọ́ second topic yẹn. Ọmọkùnrin kan wà ní Èkó tí wọ́n ló gún ìyàwó ẹ̀ pa, tó dẹ̀ gún ọmọ ẹ̀. Àwa tá a bá ti gbọ́ kinní yẹn, màá sáré play ẹ̀ fún wa sìn. Ó gún ìyàwó pa, ó dẹ̀ tún gún ọmọ náà.
Ti wà frustrated.
Ó ti wà frustrated. So ẹ jẹ́ ká sáré gbọ́ kinní yẹn ká lè mọ bá a ṣe máa dá sí i, torí mi ní pé a máa parí in the next one hour, a máa parí. Ẹ jẹ́ ká sáré gbọ́ yẹn.
Mo gbọ́rọ̀ yẹn báyìí.
Tá a parí ní on the 28th, ọjọ́ Sunday. Ọkọ àti ìyàwó yìí, mo mọ̀ pé àwọ̀ díẹ̀díẹ̀ á ti máa wà láàárín wọn.
Ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́.
Tẹ́ ẹ bá ti ń rí gẹ́gẹ́ bí obìnrin pé eléyìí lè mú kú dání, ẹ má dúró. Ẹni máa bú yín á bú yín, ẹni máa yìnyín á yìnyín. Kò sí nǹkan tẹ́ ẹ ṣe tó lè táyé lọ́rùn. Kò ń ṣe pé kò sí ìgbéyàwó tó ṣì dá, ṣùgbọ́n tó bá ti fẹ́ mú kú dání, ṣe ni kẹ́ ẹ bẹ́sẹ̀ sọ̀rọ̀, kẹ́ ẹ má bàa kó àwọn ọmọ yín sí àdánwò alẹ́. Wọ́n ní Mr Joseph yìí tún gún ọmọ ẹ̀ obìnrin pẹ̀lú o, ṣùgbọ́n wọ́n sì ń du ẹ̀mí ẹ̀. Ibikíbi tẹ́ bá ti bá wa gbúròó ẹ̀, ìjọba ń wà.
So ẹ jẹ́ kí n sáré explain ibẹ̀ yẹn, nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ fún wa. So Mr Joseph yẹn, ó wọ́n ló fẹ́ yàwó ẹ̀. So bíyà bí something going to 20 years, ọmọ yẹn ti, ọmọ sísí yẹn náà ti dàgbà, ọmọ yẹn ti máa lọ bíyà bí 15 years àbí 13 years náà pọ̀ ọmọ yẹn, bíyà 15 years ṣá. So wọ́n ní wọ́n wá get to know pé Mr Joseph ó ti ní side chick ń ta. Ọmọbìnrin yẹn ló máa lọ ń kówó fún, kò ṣáà take care àyàwó àtọmọ mọ́ ń lé. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé àwọn ọkùnrin míì weak sí pé wọ́n ti lè rojú tuntun ta, wọ́n máa misbehave ni. So woman yẹn dẹ̀ ti wá get to know. So ọjọ́ yẹn ó ṣáà get pé ó ṣáà ọjà ṣáà wà láàrin ọkọ àtìyàwó ṣá. Ó ṣáà sọ sí pé yẹn ọmọbìnrin yẹn ló ń kówó fún, ọmọbìnrin yẹn ló ń ṣe kinní kan fún. Ọ̀yọ́ yẹn ṣáà dìjà. Mo rò pé ọmọ náà ṣáà dá sí pé daddy mi ẹ̀ náà ṣe lọ́ máa kówó fóbìnrin ṣe bẹ́ẹ̀ wọ́n gbìjà yẹ́ ẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ yẹn ti lọ lọ́sàn-án tó ti rò pé wọ́n ṣàti bá wọn pa, wọ́n rò pé ó ti tán. Àṣemá yẹn ti lọ tọ́jú ọ̀bẹ pamọ́ lálẹ́. So wọ́n ṣe lálẹ́ tán sùn báyìí, bí abi wọ́n ní bí abi 2 a.m. lóru Bó ṣe bẹ̀rẹ̀ sí ní gún yàwó nìyẹn. Ariwo yẹn ni ó ti ó ló fọwọ́ kan di ọmọ mú lẹ́sẹ̀ mú, ó fọwọ́ kan di ìyá náà mú, ó fọwọ́ ṣe ń gún ìyá ló ń gán mọ́. Bẹ́ẹ̀ ni, mi ò rí ẹ̀ rí o. Àṣàsí burúkú ni, àṣàsí burúkú gidi ni o. Ó ṣàgùn bọ̀, woman yẹn ò lè survive ń tiẹ̀, ìyàwó ò lè survive bọ̀, ọmọ yẹn ṣì wà lẹ́sẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run tiẹ̀ báyìí. Ìyẹn ọmọ wọn dẹ̀ ní that is the only ọmọ tí woman yẹn bí tóun náà bí. Ṣóyè yín? Yes, that is the only ọmọ.
Ó dẹ̀ sọ pé kò ní mental problem.
Ṣe mọ̀ ibi tí a fẹ́ yànnàná tó fẹ́ ta fẹ́ yànnàná náà nìyẹn. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ìgbà nígbà míì, a kì í ṣàkíyèsí ẹni tó bá jẹ́ partner wa, a kì í ṣàkíyèsí. Ṣe rí woman yẹn, mo lè sọ pé kò ṣàkíyèsí. Ó máa ti ṣàkíyèsí pé nǹkan kan ti wrong pẹ̀lú man yẹn, torí pé kó tó dijọ́ tó máa gún ẹ̀pa yẹn, wàá ti máa ráwọn traces nǹkan tó jọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹni tí ò bá fẹ́yàn mọ́, wàá ti mọ̀ pé lágbájá yóò love ẹ mọ́. Mo máa ń sọ kinní kan fẹ́yàn, kíkú tó bá máa pààyàn, á ti máa ṣẹ́ fìlà dẹ̀dẹ̀ díẹ̀ wá wọ́ ló ò fura. Ẹni tí ò bá nífẹ̀ẹ́ mọ́, wàá ti rí pé ni yóò nífẹ̀ẹ́ mọ́, wàá ti máa ṣe, wàá ti máa rí pé kò tiẹ̀, gbogbo tó ń ṣe yẹn ò kò rán, kò tiẹ̀ mú. Bẹ́ẹ̀ ni, wàá ti máa wàá ti yẹn níyẹn ni ò fura. Ẹni tí yóò bá dẹ̀ ti fẹ́ mọ́, àlò rán. Ṣe rí máa yẹn, bóyá kò tó pọ̀ ọmọ kan tí woman yẹn bí, ó ti wò pé woman yẹn fẹ́ dàbí obstacle ní life òun. Kí nìyẹn ti kó sí lórí débi pé ó believe pé ìwà láàyè woman yẹn ni ò ní jẹ́ kóun ṣe nǹkan tóun fẹ́ ṣe. Ṣé yín báyìí sìn?
Yóò wà lùsì gbogbo ẹ̀pọ̀ náà.
Ó ti pọ̀ ẹ murder case ni ó máa pa, ẹ̀wọ̀n ló máa kú sí.
Èyí tó torí ẹ̀ pa ìyàwó àtọmọ ẹ̀ ní sóun máa fẹ́. Sóun máa fẹ́.
Yóò lọ wà lábẹ́.
Ṣe rí nǹkan tẹ́ fi máa mọ̀ nìyẹn pé ṣe rí ẹ̀mí burúkú, tí ẹ̀mí burúkú yẹn bá ti wọlé, ẹ̀mí burúkú yẹn ò ní jẹ́ kán ro instant. Kìíní yẹn ló máa máa rò. Kò ní rò pé tóun bá pààyàn àbí tóun bá ṣẹ̀ ní ṣe báyìí, níbo lòun máa end sí? Kò ní rò. Kìíní yẹn ò ní jẹ́ kán rò ó. Ṣe ti yẹ yín? Ṣùgbọ́n ẹni tó bá láyé, ẹni tó ní ayé ẹ̀ ni ò ní gbáyé ẹ̀ lẹ̀ wípé bí lágbájá bá tiẹ̀ pààyàn kan tán, ẹ ó máa lẹ ẹ̀wọ̀n. Ẹ dákun, ṣé dandan wá ní kéèyàn wá kú?
Ẹ rí, ẹ má bínú, tí èèyàn bá ti wà ní relationship, tó bá ti ń di pé ẹ̀ ń nura yín, kéèyàn ṣọ́ra.
Ọ̀ràn ti dé nù.
Bẹ́ẹ̀ni.
Kéèyàn padà jẹ́sẹ̀.
Tó bá ti ń di oníjà.
Tẹ́mi bá ti bọ́ lásìkò téèyàn fi ríro, kéèyàn tètè jára kó mọ̀ di pé ẹ̀mí èèyàn ó padà bọ́ sí i. Relationship tó bá ti wà tí nínà bá ti ń bẹ́ẹ̀, èmi ò lè ní ilé advice èèyàn kan kó dúró, ní ilé dúró ká tó lọ kó máa advice èèyàn pé kéèyàn dúró, because ẹ̀mí ni ẹ̀mí èèyàn lèèyàn fi ń ta.
Ìkan ó lura wọn pa náà.
Ṣé mọ̀, máa yẹn á ti máa sọ fún ẹ pé òun ò ṣe mọ́. Máa yẹn á ti máa sọ fún ẹ pé òun ò ṣe mọ́ náà. Á ti máa sọ fún ẹ pé òun ò ṣe mọ́.
Ó ti máa nà ó ti máa nà ó.
Ah,
Mental health ni, Àǹtí Àjíkẹ́.
Ma?
Ẹ ti wà l'Amẹ́ríkà, ẹ wà ní healthcare sector.
Yes, ma.
Ìgbà tí mo dé ìlú yìí, tí mo bẹ̀rẹ̀ sí lọ sí school, I'm a mental health specialist. I did a lot of training. I did a lot of took a lot of classes tó jẹ́ kí n mọ̀ pé most things táwọn máa ń fojú wò ní Nàìjíríà, táwọn máa ń bá iṣẹ́ ayé ni, kì í ṣe iṣẹ́ ayé.
Iṣẹ́ ayé wèrè wo?
Wèrè aláṣọ wà ń bí ó
Kì í ṣe iṣẹ́ ayé. Most of àwọn tẹ́ rí wọ̀nyẹn, mental health ni. Ṣé aláwọ̀ tá à ń tọ́jú yìí, ẹ lè máa báyọ̀ fẹ́ yín sìn kẹ́ má tiẹ̀ bu. Tí kìnìún bá ti gbé wọn wọ̀, it's another world on its own.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí kìnìún wọn máa sọ̀rọ̀ sí máa yẹn lọ́pọlọ ni pé lọ pa ìyàwó ẹ̀,
Lọ pa yí, mo sọ fún yín, ó máa ní kó lọ pa ní sẹ́.
Yes, mental health ni.
Èmi náà
Ní hospital wa, patient kí dókítà lọ́rùn mọ́lẹ̀, ọ̀rọ̀ jẹ́ta
Wọ́n ṣe wọ́n yẹn. Tell me about it. Okay, ṣé kí ni nǹkan tí doctor ṣe fún? Kí ni doctor ṣe fún? So mental health, a lot of people are suffering from mental health in Nigeria, but they are not being, they are not being taken care of. Àwọn máa fojú wo gbọ̀n nǹkan pé iṣẹ́ ayé ni o, iṣẹ́ ayé ni, iṣẹ́ pẹ̀lú iṣẹ́ ayé.
Ṣé ìpè poverty cause mental? Ṣé ìpè poverty cause mental ní Nàìjíríà sá? Poverty máa ń cause mental ní Nàìjíríà.
Ó mọ̀ ń sọ fún ìjọba nǹkan tí mo fẹ́ sọ lẹ́yìn sáré sọ yìí. Tó bá máa mú máa yẹn máa rí He might be battling Poverty yẹn ó ti da depression.
Ẹlòmíì ò ń jẹ àárọ̀, ọ̀sán àtàlẹ́ kò tí ì mọ̀ yìí.
Eléyìí difference na, eléyìí ó ń kówó fálè ni.
Òun lè nǹkan eléyìí ó ń kọ́ lè lówó.
Èló ni gbogbo owó tó bá lọ wádìí, èló ni
Owó wo náà ló ní? Kò lè jẹ́ ń tó lówó lọ́wọ́. Ẹ tó bá lówó lọ́wọ́ tó bá ń kálẹ̀. Sáà ṣé ó múyàwó rẹ̀ ta ni ẹ bá lówó lọ́wọ́ gidi tó bá yin àlè kan tí ò ní náwó lé ni. Ẹ forget about it.
Kí ni èló ni gbogbo owó ẹ?
Ẹ bá lówó lọ́wọ́ yóò ìyàwó rẹ̀ gálẹ̀. Sáà tó lówó lọ́wọ́ yẹn gẹ̀ ìyàwó gẹ̀ tètè get wọn. Àti ní kò tó fún yẹn.
Tó bá máa wádìí ẹni
Àwọn tó bá ní owó lọ́wọ́, ìyàwó ẹ̀ tètè get wọn.
Ilé tó kọ́ gan, ó lè jẹ́ nylon ló fi cover window ẹ̀.
Tó bá máa wádìí tó mo sọ fún.
Ṣé rí àwọn tó bá ní owó lọ́wọ́, ìyàwó ètètè get wọn, torí pé àwọn kan ní òmò ti dáadáa nínú ilé. Yóò máa ra gbogbo nǹkan tí ó rà.
Ok, ẹ jẹ́ ká tó wọlé wò máàlù bọ̀bọ̀ lọ́ọ̀yà ẹ bọ̀bọ̀ ṣé lọ́ọ̀yà.